Lẹ́yìn tó pé ọ̀sẹ̀ 2 tí Adégòkè ti wà ní ìlú Èkó, ìyá Àlàgbé mú fóònù rẹ̀ ló bá pe ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn ìyá Múlíká tí ń bẹ nílùú kejì wípé, ẹ̀gbọ́n mi, ẹ wò ó, ẹ bá mi pe àbúrò mi tí ń bẹ nílùú Èkó, ìyẹn àkọ́bí ìyá Múlíká tí ń bẹ nílùú Èkó, wípé kán bá mi mú Adégòkè wá, ayùn rẹ̀ tí ń yún mí. Ẹ̀gbọ́n rẹ̀ ní rárá o, ara ọmọ yìí ti ń yá o, kódà ń fi fọ́nrán tí ọmọ mi fi ránṣẹ́ sí mi, ń fi ránṣẹ́ sí ọ. Ó ti ń sọ̀rọ̀, tó bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ báyìí ti ń dáhùn o. Ó jọ pé bó ṣe wà nílùú òun, bóyá ìyìn ti ń dí i lọ́wọ́ o. Ah! Ìyá Àlàgbé ní ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ mú un wá. Ìyá Múlíká wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí nìdí gan-an tó ṣe fẹ́ mú ọmọ yìí? Ìyá Àlàgbé ní alàgbà tí mò ń tọ́jú wa yẹn náà ni. Ó ní àwọn nǹkan kan tó máa ń fún mi tí mo fi ń pa á láa pé mo gbọ́dọ̀ fi máa pa á láa. Níyà Múlíká bá ní kò sí láburú, máa gba àwọn kinní wá, máa mú wá fèmí ń bí, ń fi máa ránṣẹ́ sọmọ mi, yóò fi máa pa á láa. Ló bá tán. Ah! Lẹ́yìn tí Múlíká sọ eléyìí, ìyá Àlàgbé ò mọ ohun tí ó sọ mọ́, ó ní ó tiẹ̀ dá. Ṣebí káròdì má sọ, kára sọ mọ́dì kídìí sáà má ti gbófo ni, kò burú, ń jíṣẹ́ fálàgbà. Báyìí ni ìyá Múlíká sì pa fóònù. Nígbà tó pé oṣù 2 lẹ́yìn èyí, lẹ́yìn tí wọ́n pa fóònù tán, ìyá Àlàgbé oníbàtà pe alàgbà, ó sì fi ọ̀rọ̀ náà tó o létí. Alàgbà ní kò burú, kọ́sà ṣe máa pálá, tó bá ti fi ń pálá kò sí láburú. Ọ̀sẹ̀ kínní tí alàgbà fún wọn ní kinní kan fi máa pa Adégòkè lára, ìyá Múlíká gbà á, ó sọ fún wípé òun ti fi ránṣẹ́ sílùú Èkó. Ó wa ilẹ̀ báyìí, ó sì rí mọ́lẹ̀. Ọ̀sẹ̀ kejì wọ́n tún mú kírìmù náà wá, ìyá Múlíká gbà á, ó fi sínú sálángá. Ó ṣe bẹ́ẹ̀ fún odindi oṣù 2. Lẹ́yìn oṣù 2 tí Adégòkè ti ń bẹ ní ìlú Èkó lọ́dọ̀ ọmọ ìyá Múlíká, ní ọ̀sán ọjọ́ kan lábúlé, alàgbà pé ìyá Àlàgbé oníbàtà pé dákun yọjú sí mi ní báyìí báyìí báyìí. Ní kíá, ìyá Àlàgbé oníbàtà ti dé ọ̀dọ̀ alàgbà. Sí ò sí o, ìpètè pè mí ìjà ńláyà o. Alàgbà ní ìyá Àlàgbé oníbàtà, ó ṣeé ṣe kẹ́ ẹ fojú sunkún Àlàgbé o. Ẹ́ Ọlọ́run mi ò ní jẹ́, mi ní fojú sunkún ọmọ. Kí ló dé? Kí lẹ́sẹ̀ mi? Àwọn méjì péré mo bí, ikán sì ṣe tára rẹ̀ ṣẹ̀ṣẹ̀ yábọ̀ ni. Kódà mo sì ní wá sọ fún yín pé ohun tẹ́ ẹ fi ń ránṣẹ́ sí wọn lẹ́kọ̀ọ́, ara Adégòkè mọ̀ tí ń yá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí láìpẹ́ náà ni pé kódà ó bá mi sọ̀rọ̀ lórí fóònù pàápàá tó ní ìyá mi, àmọ́ ara mi ti yá o. Kódà ọmọ ẹ̀gbọ́n mi tí ń bẹ lẹ́kọ̀ọ́ pàápàá, ó ti fi sẹ́nu ìkọ́sẹ́ àwọn tí ń kọ́sẹ́ alumílíọ̀nù tó sì ti ń ṣiṣẹ́. Kódà àwọn tó wà lọ́hùn gan mọ̀ pé ó ya wèrè. Yín mo sì ní wá sọ fún yín. Alàgbà ní ẹ kú oríire lábala yẹn. Ṣùgbọ́n ṣé ẹ rí àkọ́bí yín, ó ṣeéṣe kẹ́ ẹ fojú sunkún rẹ̀. Ah! Ọlọ́run ṣàánú mi o. Yín kí ló dé? Ọlọ́run má fi kan gbà kan lọ́wọ́ mi. Alàgbà ní ó bà ní kò tí ì bàjẹ́ o. Ṣé ẹ rí bó ṣe wà òun? Ń fún yín ní nǹkan kan. Ṣé ẹ rí nǹkan tẹ́ bá tà ti rí obìnrin tẹ́ ẹ bá ti rí, tẹ́yìn náà bá rí pé obìnrin òun, kò sí lọ́wọ́ rẹ̀, bóyá wọ́n ń tọrọ jẹ, kò sí nǹkan kan, tẹ́ ẹ sì rí pé kò tí ì bàlágà, bóyá ìyá lẹni tó ń tọrọ, bóyá alágbe ni wọ́n, tó sì lọ́mọbìnrin tó tí ì bàlágà, ẹ fún ìyá òun ní owó ilé tí mo fún yín. Ṣé ilé tó wà lọ́wọ́ òsì yín, ẹ fún ọmọ ẹ rí pé ó kan ọmọ òun lọ́wọ́. Lẹ́yìn náà ó ti tán. Ó dá iyún ò lè ṣe bí ká ṣe sàárà ni, ẹ kò burú. Ẹ Ọlọ́run ṣàánú mi lórí ọmọ òun, ṣàánú mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyá Àlàgbé gba owó méjèèjì tí alàgbà yìí kó fún un, ó sì mórí lé ìgboro. Bó ṣe ń lọ náà ló rárábìnrin kan tó mú ọmọ lọ́wọ́. Ọmọbìnrin tó mú lọ́wọ́ ò tí ì ju ọmọ ọdún 6 lọ. Ó fún ìyá rẹ̀ ní owó gẹ́gẹ́ bí alàgbà ṣe sọ, ó sì fún kékeré òun náà lówó.